Come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier. I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa pátápátá lórílẹ̀‐èdè àgbáyé àti Yorùbá àti Igbo. I greet every one of you. Being you Yoruba and being you the Igbo, the Biafrans. I say kudos to you because I could see how people are falling in into Finland for the convention, or rather for the declaration they will carry out on the 2nd of December. I can see that everybody is moving in. Very many people are trooping in into Finland. Wow. What a great deal. Simon Ekpa is not a small boy. It's not just a talkative. It's not just that someone that will just boast without doing something. He knows what he's doing. Then I think at this juncture, we the Yorubas have to sit down together and see and look into what we are doing and make ourselves to be available for exit, which is going on now in Nigeria. Because we every Yoruba that is out there should come out and at least support Biafra, because this is the same fight we are fighting. This is the same agitation we are agitating that we are going. So Yoruba Nation also is going. Yoruba Nation, we are also going. You could see, I am obliged to say kudos to you, the Biafran, especially Simon Ekpa, for your deal, for what you are doing. We could see that you are doing the right thing, that is a legitimate thing, what something that is a civic things that you should have to do is what you are doing. And so everybody should support Simon Ekpa at this period. We should support the Biafran at this period. I want to eulogize all the Yorubas to at least support the Biafran at this period, because you can see how it goes. It is a good thing to make a move. I was made to understand that it has been a serious issue for the Israelites, for them to cross the River Jordan. Whenever they get there, they will be proposed and say, okay, we will pass across, we will cross it. We'll cross it, but they couldn't cross the Rubicon because they are, pre-purposing. They are procrastinating. And we will go, we will go, we will go, we will go. And they couldn't go because they are not ready to go. So if you are not ready to go, you will still remain in the contraption. When the Israelites were saying that they want to cross the road, the River Jordan, they thought it would consume them. But fortunately for them, they move. A woman, Hiram, Prophet Hiram, rose up with her tambourine and, he eulogized them to move. And they moved. When they, step into what? When they step, please go and check the network. The network is falling. So when they did what? When they moved and stepped their feet into the River Jordan, was when they were able to do what? They were able to circumvent it. They were able to cross it. And that was all. That's all. They tried all they could do, and they made it. So if Biafran did not make this step at this very period, I'm telling you, they will not be able to make it. And so you could see how they are rising up. As they are going, they are trooping in. They are trooping in. I can see that they are trooping in. UN from United Nations, from the United States of America, from different corner of the world. They are trooping, looming into what? Into Finland for this declaration. Wow, this is great. This is a great deal. It's a great deal. And every Yoruba, if you see, this is the same concept they are working on. So we should be able to prepare ourselves and join them, you know, where how I think it should go. This is how it should go. And so let's see how we join them. And I want you to see my opinion is that we should do the right thing. Nigeria, I expect, you know, the president of Nigeria to do what? To at least, you know, call a roundtable for everyone to sit down together and do what? And, you know, talk about this issue so that it will not be a problem for anybody. It will not cause any what? Any wahala. We are not ready to face war. And we are not ready to face war. We don't need to face war. And so, Biafran is prepared. I want to talk to Yoruba people, the Yoruba people. Yoruba people, I know you are peace, you know, peacemakers. I want you as well as you could perform your own right, do it as normal as it should be. So we see as the people are trooping into Finland. I want the engineer and the operator there to showcase it to the whole world and see how it goes.
Guyana, Venezuela, and all the Caribbean, Bermuda, Barbados, all of you. Yes, you came across on the slave ship, but now we are gaining our country, and the new country is called Biafra. This is where you belong, the motherland. All hail Biafra.
Because a gbọ́dọ̀ sọ̀rọ̀ báwo la ti rí ọ̀nà àjọ lọ.
Oh, beautifully done. The rest of the world calling of exciting terrorism. This is what we are all doing. This is not exciting terrorism. This is Biafra. This is what Simon Ekpa is doing. I can't see any terrorism here. This is beautifully done. Biafra.
We are going to lower the flag of Nigeria and raise the flag of the United States of Biafra.
Take it down. Take it down ground. Take it down. March it. In fact, set it ablaze if possible. Woo! I'm a free man from today. I am a free man.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ bá wa pín ètò yìí o. Ẹ ká dìde ká dìde ká gbára wa kúrò lọ́wọ́ àwọn èèyàn Biafra lẹ́kọ̀ọ́ yẹn ní Finland. Wọ́n ti raise flag wọn o. Ọmọ Yorùbá ní gbogbo àgbáyé, ẹ jẹ́ ká dìde, ká dìde, ká gbára wa kúrò lọ́wọ́ àwọn Yorùbá.
Yes, o. This is a remarkable day. It's a remarkable day for all lovers of Biafra. Anybody who loves Biafra, this is your day.
Anywhere you are in the world.
Fellow Biafrans, at this point, I hereby mention the 40 states of the United States of Biafra: Aba State, Adoka State, Afemai Igodomigodo, Ahoada, Akpakip Oro, Alanso, Aludo, Anioma, Branem, Calabar, Ebonyi, Ebube, Edo Eda, Enugu, Epie, Esan Igodomigodo, Ezani, Iden Igodomigodo, Idun Ibon, Igala State, Ibani State, Ogbia State, Ogoja State, Ọhabuenyi State, Ọhaukwu State, Okigwe State, Omambala State, Olu State, Owerri State, Kwa State, South Atlantic State, Urhobo Isoko State. Welcome to the 40 states of the United States of Biafra.
Koiki Media bringing the world closer to your doorstep.
Thank you. We have heard of all the grievances that have been read here today, the untold hardship of our people that they have gone through, the lives that have been lost, the lives that we are still losing. As a member of cabinet, I stand here to affirm, on the basis of the grievances and of the referendum for our forefathers, for this generation, for the next generation to come, I affirm the declaration and restoration of the United States of Biafra.
Oh, hey, Biafra. Oh, hey, Biafra. Koiki Media bringing the world closer to your doorstep. Oh, hey, Biafra. Oh, hey, Biafra. Oh, hey, Biafra. Oh, hey, Biafra. Koiki Media bringing the world closer to your doorstep.
I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
2025.
Everybody come and see. I say come and hear, I don carry am come.
We move, we move, we move, we move.
Better information.
Ẹ bá sọ pé ó ti lọ, ó ti lọ.
All Biafrans have traveled from all over the world. Every part of the world. You will see one Biafra here that's come from that part of the world. And we thank you so much.
Nàìjíríà ti tán.
And on this note, if everyone except the media could sit, and I would love all the Brigade cabinet officials to please stand up wherever you are sitting. Please. Please. Biafrans individually, but please take your time. If you see any of these individuals, please thank them for us. They are why we are here today. I want to also use this opportunity to let us all know there'll be few slight changes in our schedule today from the agenda we have, and we would like everyone to really work with us based on. Thank you all so much. Welcome, Biafrans, to Finland. Thank you.
A dúpẹ́ lọ́wọ́ orílẹ̀-èdè Finland o. Orílẹ̀-èdè Finland.
Chance shall crown me without a sigh. And that is Shakespeare Macbeth. I'm going to speak in English, in Pidgin, and in Igbo. What has happened, I'm mellowed. I'm very, very mellowed. What I've intended to do and speak, I'm restricted by my feelings. But what I want to say is that Obote Obie, Obato Obie. You remember before I come to the kola team, I'm aware, I know my assignment, don't worry. Obote Obie, our people said, things that's very difficult, we can always do it. And how do you translate it in Igbo? Who can give me the chorus? Ọ na-eme ihe niile ekwe omume. Ọ na-eme ihe niile ekwe omume. Ọ na-eme ife na-adịghị ekwe omume. Ife na-adịghị ekwe omume. Ihe na-adịghị ekwe omume ka ọ na-eme. They say, who no know, go know. Who no know, go know. And also, they say, Agra Charachago, we are coming back. Okay, ihe ga-eme is this. Whoo! Look at me. Look at. I was born with four fingers on my left hand and five on the right hand. Can you remember what is today? Woo! Today is 29. Let me, oh, my heart, my finger has come back. I forgot something. I forgotten I was on the podium over there. And I remember that I'm on the podium again this year. And the Lord has graciously added 1 year to my lifespan.
You welcome, my brother. Chigozie BTV.
And you know what it is? I'm 83 today.
Ìyá wa ẹwà àánú, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa pátápátá ni a kí ẹ káàbọ̀ sórí ètò orílẹ̀-èdè Yorùbá, no going back.
It appears that the clock is going backwards. So it's giving me time, it's going backwards, it's not going forwards. Anyway, what is it? We break the kola in the ancient name. Ancient name. Look, as I said, what I plan to talk about, you must remember the chronology age of the antiquity. Then you come down to the chronology era of the ancient. Although she says every time, Ada ndị mbụ na ndị egede. We are now in a different era. And I'm going to break this kola nut speaking the language of the ancient. And that is what Igbo. That is what Igbo. I remember, you have to remember that Igbo language, Igbo is an adulterated name called Hebrew. Hebrew, Hebrew, Hebrew. They called it Igbo, Igbo. Okay? And now the 40 states of United States of Biafra I made a statement last year that we are all Igbos, but because the language has been bastardized, they will have different dialects, different, but we're the same people. So when I speak Igbo, please, I crave your indulgence and understanding. Thank you. Ndị be anyị sị, I'm speaking in Igbo now. Ndị be anyị sị na onye wetara ọjị wetara ndụ. Onye wetara ọjị wetara ndụ. Onye debere anyị ebe a, ọ Chukwu Abịama o.
Bàbá wa Yorùbá gbayì, wọ́n ní is this live?
Ekene Chukwu.
Bẹ́ẹ̀ ni, live broadcast ni.
So ihe a niile ka m ga-eji na ọnụ m na-akwefu na ọnụ m. Unu mere mistake inye m microphone m kwube okwu.
Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ níbi ní Finland ni o.
Ihe ga-eme na ọsọ, I'm not remind unu ka, oh, I'm supposed to be speaking Igbo. Sorry. M chọrọ ka unu mata that n'afọ gara aga, asị mgbe m na-awa ọjị ka unu asị ise ise, but o nwere nwoke bụ president before a na-akpọ Ọfịa. Ọ sị, "Watch my lips, watch my lips." So nna aga ọjị na-ekwu na incantations, "Watch my lips before ise ise. Don't say ise before me," because last year ndị man they say ise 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 and I couldn't get what I was saying. Hi. So this time, achọrọ m ka you just please, when at the end of my incantation, then you say ise. Ebidogo m ọzọ. Ndị be anyị si na onye wetara ọjị wetara ndụ. Mbọna, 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 say thank you, okay? Mbọna. Onye wetara ọjị wetara ndụ. Ife niile si n'aka Chukwu. Anyị na-ekene Chukwu Okike Abịama, onye nyere anyị ndụ, ndụ onye isi anyị nọ na mkpọrọ. Ihe njikwa ya mkpọrọ, ama m ihe a ga-akpọ ya n'Igbo, bụ na anyị na-akpọ ya mkpọrọ, ụlọ nga, but ọ nọ n'ụlọ nga, ọ nọ na mkpọrọ ha jidere ejide. But anyị na-ayọ Chukwu, Chukwu Abịama, ka o debe ndụ ya. Chukwu Abịama debe ndụ Amaradike bụ Nnamdi Kanu. Ise. Chukwu Abịama debe ndụ, debe ndụ, debe ndụ ọbata obie. Chukwu Abịama debe ndụ ọbata obie. Se Chukwu Abịama debe ndụ ndị niile nọ n'ụzọ na-ahụ na ndị niile, ma ndị bịara abịa, ndị si Amerịka, ndị na-enye anyị aka, ndị na-eje na Washington DC, ndị Eritrea, ndị South Korea, ndị onye ọbụla bịara ebe a, ndụ ya dịkwa. Ise.
Àṣẹ.
Anyị bịara ebe a, biko, ndụ our chief of staff, because all ya second in command, chief of staff bụ second in command. Ọbata obie emego ya ka ihe niile na anyị na-eme ka o si na na-aga n'udo, na-aga n'udo, na-aga n'udo. So ndị Ndị a na-akpọ ndị zoo, o nwere ndị a na-akpọ ndị zoo. Ka m gwa unu, ha nwere enwe, ha nwere enwe, enwe ịtọ. Ndị zoo nwere enwe ịtọ. Ihe a na-akpọ enwe bụ monkey. Monkey. Ha nwere enwe ịtọ, monkey. Ha na-afụ ụzọ, ha na-anụ ife, a na-aga okwu. Ka m translate n'Igbo, biko ewena n'iwe. They don't see, they can't see no evil. They don't talk no evil, and they don't hear no evil. And that's why that place is rotten, complete rotten. Ndụ onye ọbụla, a sị na oke, ndụ onye ọbụla, ma nwata na okenye, nwoke na nwanyị, ụmụ anyị niile, ma ndị nọ ebe a, ma ndị nọ n'obodo oyibo, ife anyị na-akpọ ebe a bụ obodo oyibo, ndị nọ na Biafra, ndị nọ dịso unu nawakwa, Chukwu Okike Abịa ma ga-edu unu duru unu ndụ. Ihe a ka m na-agụ si n'afọ Chineke bụ onye anyị, onye kere anyị. Ise. Ihe ga-eme bụ m nwere otu ọjị, ewerekwa otu ọjị enye chief of staff. Ọ ya bụ second in command, okay?
So, ị gaghị awa ya awa.
Just M ga-ewere otu, ka m were n'otu to chief of staff.
So nothing is So what happens? But unu na-abịa ịgba egwu, so it has to go. All of this will go.
Bẹ́ẹ̀ni, Biafra nation, Yorùbá nation, we move. We move, we move. Orílẹ̀-èdè Yorùbá, no going back ni. Ojú ti ìjọba Nàìjíríà o, ojú ti tì wọ́n o. Ojú tì wọ́n o. Wọ́n sá kiri ní báyìí. Wọn ò mọ nǹkan tó kàn mọ́.
Open those files. I don't know
Ẹ pàtẹ́wọ́ fún Fínláńdì, Fínláńdì wọ́n ń ṣe o. Agbára Ọlọ́run bàbá mi.
I don't know why it closed.
Victor Okafor, I greet you all. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa pátápátá ni a kí o. Gbogbo wa pátápátá ni a kí o. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa pín ètò yìí kó kàn wọ́n lára. Àwọn kan tá à ń sọ nìyẹn wípé ká fọwọ́sowọ́pọ̀. Ṣe ní pé ìgbà tó máa sọ̀rọ̀ báyìí, èdè wọn ni wọ́n sọ. Àwa náà á sọ èdè wa.
Ladies and gentlemen,
Olúkálùkù á sọ èdè tí wọ́n gbọ́ nínú ìlú ẹ̀. Èdè abínibí wa.
While we are sharing and enjoying the kola nut, we need to hear the DRIBC welcome address. And for that, we call on Honorable Emma Madabum to the podium.
We move, we move, we move. We move, we move, we move together. Freedom, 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 freedom.
Welcome, sir.
Greetings, Biafrans and friends of Biafra. Somehow I'm trying to get back myself. So if my voice is not good, please, I apologize. Because when I heard the voice of our Onyendu, Mazi Nnamdi Kanu, I was down. Then, when Honorable Uche was talking about the person who made it possible for us to be here, Obatobie, I was crying there. So, still trying to get back myself. But we must continue. That's why we are here. And Biafra is here. Ladies and gentlemen, It is my pleasure to welcome everyone to this beautiful venue in Lahti.
A kí gbogbo yín pé ẹ káàbọ̀ o.
My name is Emmanuel Maduabum. Thank you. Thank you to the wonderful people and the government of Finland.
Wọ́n ṣe o.
I don't know about you. I feel at home each time I visit Finland. And this very visit is already feeling that way. Today marks a historic moment in the relationship between the people of Finland and the people of Biafra, and definitely lays a solid foundation for a series of events that will bring succor and progress to the lives of millions of Biafrans. Our presence here is not just important. It is vital, it is special, and it is an honor for all of us to be part of this historic moment for Biafra freedom. And what a better place to be than to be in a country that stood with us during the most challenging time in our lives. During the time, much of the world looked away while a few other countries conspired to wage a genocidal war against our people in 1967 to 1970, during which more than 5 million Biafrans perished. Although the outside world may think that the war ended in 1970, unknown to them, what caused the war in the 1967 war still in effect today, and in the recent few years has taken a new level of urgency, a new level of existential threat, and a new level of challenge to our consciousness and compassion for humanity. Every single Biafran in this room knows about our struggles, the unwarranted killings of our people that dates back to 1940s and 1960s that forced our forebearers, Chukwuemeka Odumegwu Ojukwu, Ikemba Nnewi, and his deputy, General Phillips Effiong, to initiate steps for self-preservation of our people following senseless massacre of our people in northern Nigeria. The recent and ongoing invasion of Nigeria by Fulanis and jihadists from other countries And associated slaughter of indigenous people and apparent inability of Nigerian government to do anything about it have created a new kind of existential threat that we must all work together to confront.
Àwọn apààyàn.
When our leader was taken, sorry, on 19 June 2021, Mazi Nnamdi Kanu, our Onyendu, was illegally kidnapped in Kenya and rendition
Wọ́n láti fi Nnamdi Kanu lẹ̀ sí.
Bẹ́ẹ̀ni, wọ́n kidnap wọn.
to Nigeria by the Nigerian Fulani government.
Àwọn ìka ènìyàn.
Since then, the Nigerian government has kept him in solitary confinement despite his ailing health and two court judgments for him to be released.
Kí ni yóò tó ìjà? We do not suppose to turn it to war. It should be a simple thing.
Let us all spare a thought for Mazi Nnamdi Kanu, Onyendu, who still remains languishing in the DSS dungeon in Nigeria.
Conduct referendum, let Biafra go, let Yoruba go. Go into our regional life, regional government. We govern ourselves.
When our leader, Onyendu Mazi Nnamdi Kanu, was taken, millions of Biafrans were hopeless and without direction. It was chaotic. We were at our lowest moment and in despair. One man stepped up. One man restored our hope. One man tried to build Biafra. That man is our Prime Minister, Mazi Ekpa Simon Njoku, the Obatobie, the finisher.
Thank you. Thank you. Thank you.
Àwọn ọmọ ọkọ Biafra, they are trooping in.
Thank you.
They are trooping in into Finland.
Prime Minister Obatobie
Ẹ̀yin ọmọ Yorùbá pàápàá, ẹ má sùn, ẹ jí.
On this course, and today we are here to make our freedom a reality.
Yorùbá, jí, má sùn.
Thanks to your leadership, our Obatobie, we can all see the finishing line in sight.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn.
Indeed, you are the finisher.
Ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn.
Obatobie is the finisher.
Ẹ jí, ẹ má sùn. Ní gbogbo ibi tẹ́ wà lórílẹ̀‐èdè àgbáyé, you can see what is going on. Ẹ jí, ẹ má sùn.
We stand here in the peaceful nation of Finland.
Ẹ jí, ẹ má sùn.
How many of you know they had to fight their own wars to freedom?
Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá nation, ẹ jí, ẹ má sùn.
Bẹ́ẹ̀ ni, kò sórílẹ̀-èdè tí wọ́n jà kọ́kọ́
I live in another country famous for being peaceful, Switzerland.
À ń lọ, àwa náà ń lọ.
But how many of you know the Swiss had to fight for their freedom too? All around the world, people fight for their survival and well-being. And they should. We Biafrans must also fight for our own freedom. Our leader, Mazi Nnamdi Kanu Onyendu, famously said, "We have crossed the Rubicon, and that's why we are here." So it is time for all of us to step up, all of us to have hope, and all of us to build Biafra. Thank you very much, Biafrans, and the friends of Biafra. Thank you very much.
Àsìkò ti tó láti gba òmìnira wa. Gbogbo ọmọ Yorùbá, jẹ́ ká dìde, ká lọ gbé gbogbo àsíá wa, kálukú kó lọ wá àsíá ká gbé sókè. Àsìkò ti tó láti gbára wa o. Àsìkò òmìnira la wà yìí o, láti gbára wa kúrò lọ́wọ́ ìjọba ìkà, ìjọba Mùjẹmùjẹ, location zero, ìjọba gbénípa.
A gbọ́dọ̀ sùn rárá àtọ́. A gbọ́dọ̀ sùn. We must not sleep at this period.
Àsìkò ti tó. Ọmọ Yorùbá, bá mi pín ètò yìí kó gbogbo ọmọ Yorùbá lára.
In and out.
Gbogbo ọmọ Yorùbá kẹ́sì mọ̀ wípé Nàìjíríà kò sí kankan bẹ̀ mọ́.
All Yoruba sons and daughters, there is no more time for us to sleep anymore.
Tó ń lérí tó ń léka, òun ló ń ṣẹlẹ̀ yìí ò lẹ́wọ̀ live and direct.
No more time to sleep. You could see what is happening.
Thank you very much,
Ẹ ti rí.
Biafra is gone already.
Nàìjíríà ti tán.
We are Lunch time, and we must keep
Biafra is gone already. And so we must not sleep. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ìgbà tá à ń sọ náà ló dé yìí.
So,
Ìgbà tọ́lọ́run sọ fún wa náà, òun náà ló dé yìí. You can see it has come. Ìgbà tọ́lọ́run sọ fún wa ló dé yìí.
And the entire team of the Brigi Culture and Tourism Department to dance us to lunch.
And it's a spirit that cannot be made. It can't be killed. It has come to stay.
Honorable Boniface, take the stage.
Zoo must collapse. The zoo must collapse. Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ ṣé gan ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ káwa náà ká gbára wa kúrò lọ́wọ́ àwọn ìjọba ìkà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí n máa rí bí like ẹ ṣe lọ.
Yorùbá nation.
Ẹ máa comment.
Biafra, I help thee.
Ẹ máa comment. Gbogbo ilẹ̀ Yorùbá tó bá wà bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wà bẹ́ẹ̀, ẹ jí, ẹ má sùn.
Our journey
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀, ẹ jí, ẹ má sùn. This is not the time for us to Bí Biafra bá ti lọ, Yorùbá ń tẹ̀lé nìyẹn, ó dàbọ̀.
I know we all are happy. That is why the Culture and Tourism Department, they are here to add flavor to our happiness.
Ó dàbọ̀, kò fa ogun, kò fa wàhálà. Olúkúlùkù fẹ́ lọ ṣèjọba ẹ̀ ní.
I wish to appreciate everybody seated down here, starting from Onyendu to all of us, our Prime Minister, and all the cabinet members, all the Brigade cabinet members seated here, and all officials.
We want to go and govern ourselves. This contraption is enough, enough is enough. Enough is enough. We are going. Yoruba nation, we are going. Yoruba nation, we are going.
I appreciate you all.
Yoruba nation, we are going.
In a special way, I want to appreciate every member of Culture and Tourism Department, especially our leader,
Yoruba nation, we are going. No more staying back. Biafra is gone already. So gbogbo ẹ̀yin leaders wa pátápátá, ẹ kó ara yín jọ. Gbogbo ẹ̀yin warriors wa, ẹ kó ara yín jọ.
Doggedness.
Nítorí wípé there is no more, no more going back.
And every good work she has been doing for the cultural group.
Eré ìbílẹ̀ lẹ́ ń gbọ́ yẹn o.
I appreciate all the leaders of that culture and tourism group. I appreciate all of you. And I appreciate all the members for all the trainings, for all the rehearsals, for every time you dedicated to make sure that today is a reality. This is just a tip of the iceberg. After the welcome song, there are other programs that the department will present to continue to entertain us. So I would like us to sit tight, relax, and watch us as they render the welcome song. Ndewono. Airborne.
Àsìkò eré ìbílẹ̀ la wà yìí o. Wọ́n fẹ́ ṣe eré ìbílẹ̀ láti fi dá wa lára yá o.
They want to do what is cultural now.
Wọ́n sọ fún wa pé gbogbo oníkálukú ló ní àṣà àti ìṣe.
That is cultural.
Wọ́n ní eré ìbílẹ̀ ti tiwọn
In order to entertain us.
Please permit me to call on our leader, Honorable Bishop Dr.
That is cultural in Igbo land. Now they want to entertain us with culture.
Comfort, to come and usher the Culture and Tourism Department officially.
Cultural dance.
Thank you.
Ẹ ti bá wa gbọ́. Àwa náà ní bá a ṣe ń ṣeré ìbílẹ̀ tiwa lọ́dọ̀ títí wa. Ṣé ti wá rí wọ́n wá kó gbogbo wa papọ̀, wọ́n ní kọ́jọ máa ṣe bálá bulubulu bálá, oníkálukú á ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Èdè wa, à ń sọ èdè wọn, àwọn náà ń sọ èdè títí wọn.
That is how it's supposed to be.
Ìyẹn ò ní kí a má jọ ṣe ètò ọrọ̀ ajé papọ̀.
We are not of the same ethnic group.
Oníkálukú á ní àlà.
We are not of the same culture.
Torí kí kì í jẹ́ ti bàbá kó má làálàá.
We are not of the same language. And you are putting us together. You are compressing us together. You are oh my God.
Gbogbo yín pátápátá ni a kí pé káàbọ̀ sórí ètò.
You are contracting us together.
Being patient.
It can't work. It cannot work.
It's not easy to put Biafran song or music and dancing steps together.
It cannot work.
It's not easy. So
Our Biafra's brothers, you are all welcome
Biafra is done already.
at the end of the day, you shall be fully entertained.
on board.
All Yoruba people should rise up to this occasion. You should rise up to this occasion. Yoruba nation, rise up to this occasion. It's a welcome idea.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo àwọn tó darapọ̀ mọ́ wa lórí ètò.
Gbogbo all of you that are on this very platform, we say thank you so much. Thank you for coming. Thank you, thank you, thank you. Please subscribe to this Celestial Half Hour TV. Please subscribe to it as you are hearing us. We'll be bringing us according to my people in the studio that will be bringing what they call the update about all Biafra unto you.
Chi anyị na-eme ihe na-adịghị ekwe omume. Ọ na-eme ihe na-adịghị ekwe omume.
That is cultural dance, cultural song. The Biafra is bringing cultural dance and cultural dance and songs to you to entertain us now.
Ọ na-eme, ọ na-eme ihe na-adịghị Chi anyị na-eme, ọ na-eme ihe na-adịghị onye ike na-eme ya, ọ na-eme ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume ka ọ na-eme, ọ na-eme, ọ na-eme ihe na-adịghị eze anyị na-eme ihe na-adịghị
What a good news.
Ẹ jẹ́ ṣé mo mọ ijó Biafra ń jó o.
Ọ na-eme ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume ka ọ na-eme. Onye eze na-eme, ọ na-eme, ọ na-eme. Onye ọma Jizọs, ọ na-eme onye nwoke obiọma, ọ na-eme ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume ka ọ na-eme, ọ na-eme, ọ na-eme ihe na-adịghị ekwe omume. Chi anyị na-eme, ọ na-eme ihe na-adịghị onye ọma na-eme ya o, ọ na-eme ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume ka ọ na-eme. Chi anyị na-eme, ọ na-eme ihe na-adịghị onye nwe m na-eme o, ọ na-eme ihe na-adịghị Papa na-eme ya o, ọ na-eme ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe omume ka Chukwu Okike na-eme, ọ na-eme ihe na-adịghị ekwe ezigwe na-eme ya o, ọ na-eme ihe na-adịghị nna m na-eme ya o, ọ na-eme ihe na-adịghị ekwe omume, ihe na-adịghị ekwe Na-adịghị ekwe omume ka ọ na-eme. Ọ na-eme ya o. Ọ na-eme ihe na-adịghị ekwe omume. Anyị na-eme ya o. Ọ na-eme ihe na-adịghị ekwe omume. Nna anyị na-eme ya o. Ọ na-eme ihe na-adịghị ekwe omume. Omume. Ihe na-adịghị ekwe omume ka ọ na-eme. Eze na-eme ee, ihe na-adịghị ekwe omume. Papa anyị na-eme ya o, ọ na-eme ihe na-adịghị ekwe. Onye ukwu na-eme ya o, ọ na-eme ihe na-adịghị ekwe omume. Ihe na-adịghị ekwe omume. Ihe na-adịghị ekwe omume ka ọ na-eme. Ọ na-eme ya o.
Ọ na-eme.
Ihe na-adịghị ekwe. Eze anyị na-eme o.
Ọ na-eme.
Ihe na-adịghị onye okike na-eme o. Ọ na-eme ihe na-adịghị ekwe omume. Ihe na-adịghị ekwe omume. Ihe na-adịghị ekwe omume ka ọ na-eme. Chi anyị na-eme.
Yoruba, honestly, the Biafrans have called our attention. This should be a gear to us. Let us make move. Let us get out of this slavery. Please, Nigeria, make a move. He always says that the Yorubas are the cold ones. Let us put them wrong this time around. Let us stand up and do what is right. Look at Biafra. They are gaining their freedom now. Eh? Please, please, Nigerians youth, the elder ones, even all our arúgbós, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká ti Yorùbá yìí lẹ́yìn, ẹ jẹ́ káwa náà kúrò ní oko ẹrú, oko amúnisìn yẹn, ẹ jẹ́ ká kúrò nínú ẹ̀, ẹ jẹ́ ká sọ fún wọn pé ó yá, àwa náà ti ń lọ.
The zoo must fall. We move.
Hello, hello.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin ènìyàn wa. Àwọn tí wọ́n ń ṣeré ìbílẹ̀ lẹ́ ń wò yẹn o. Gbogbo ala ní
All hail! All hail!
Yorùbá Nation.
We move.
We move, we move, we move, we move. Freedom, freedom, freedom.
Unu abịala, unu abịala, ee, unu abịala, unu abịala, unu abịala, unu abịala, unu abịala, unu abịala.
Ndị nna na ndị nne, anyị na-asị unu, unu abịala. Ndị ọchịchị Biafra, ekele o, unu abịala. Okorobịa na ụmụ okorobịa, anyị na-asị unu, unu abịala. Odogwu nwoke Simon Ekpa, nwa anyị, imela o. Onye ndu Maazị Nnamdi Kanu, Ọramadike, darụrị nne, ọra bịara ije n'obodo Finland, anyị na-asị unu, unu abịala.
Nne nna
Na ndị nne, anyị na-asị unu, unu abịala. Ndị ọchịchị Biafra, ekene o, unu abịala. Ụmụ okorobịa na ụmụ agbọghọbịa, anyị na-asị unu, unu abịala. Odogwu nwoke Simon Ekpa, nwa ọma anyị, imeela ya. Maazị Nnamdi Kanu, Ọramadike, darụrị nne, ọra bịara ije n'obodo Finland, anyị na-asị unu, unu abịala.
Yorùbá people, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde. Let us answer to Biafra's call. Àwọn Yorùbá máa ń pòwe wá ní alágẹmọ ti bímọ ẹ̀ ná, àtijọ́ kù fọ́ sọ́wọ́ ọmọ. Biafra ti sọ fún wa ń sìn pé ó kù sọ́wọ́ wa. Ẹ jẹ́ ká dìde. Let us fight for our right. Ẹ jẹ́ ká kúrò ní oko ẹrú, oko amúnisìn. Ẹ jẹ́ ká kúrò nínú ẹ̀.
Please let us stand up. This is a call for us. Sunday Igboho, I'm 100% sure that wherever you are now, you will be watching. Please let us do something.
Ọ N'ụbọchị taa.
Ẹ jẹ́ ká dìde, ẹ jọ̀ọ́.
Ee, ebelebe ga-egbu n'ụbọchị ndị a. Ee, ụmụ Biafra, gbakọtanụ n'afụfụ anyị agwụsiwo. Ịba ṅụrụ ịba, ka anyị gbara ịba egwu ọṅụ, ka anyị ṅụrụ ịba, ṅụrụ ịba, ka anyị gbara ịba egwu ọṅụ, ka anyị ṅụrụ ịba, ṅụrụ ịba, ka anyị gbara ịba egwu ọṅụ. Maka gịnị? Chukwu Okike Abịama azawo anyị ekpere. Gịnị? Chukwu Okike Abịama gọziri anyị mmeri. Gịnị? Chukwu Okike Abịama gọziwo anyị agọzi. Ka anyị ṅụrụ ịba, ṅụrụ ịba, ka anyị gbara ịba egwu ọṅụ, ka anyị ṅụrụ ịba, ṅụrụ ịba, ka anyị gbara ịba egwu ọṅụ, ka anyị ṅụrụ ịba, ṅụrụ ịba, ka anyị gbara ịba egwu ọṅụ. Maka gịnị? Chukwu Okike Abịama ezawo anyị ekpere. Gịnị? Chukwu Okike Abịama enyewo anyị mmeri. Gịnị? Chukwu Okike Abịama gọziwo anyị agọzi.
Emene Biafra n'ụlọ Finland. Kpọm ijan kpọm akara elu.
Nditọ ete ye nditọ eka, mmọkọm mbufo, edi enyịñ Biafra. Sọsọñọ. Ivbi Ẹdo Uzọmọ, wa bọ khian. Wa gi ima gha ghọghọ, ivbi Igodomigodo ne Esan, Igodomigodo ne Afẹma, Igodomigodo ne Idẹ, wa ya bọ khian, wa gi ima gha ghọghọ, rhunmwuda Biafra ọ rre nẹ, oghọghọ oghọghọ ma miẹn o.
Biafra kwezuenu! Biafra kwezuenu! Biafra abịala o! Anyị abịala o! Anyị enwego mmeri! Chukwu Okike Abịama azago anyị ekpere, ekpere ndị ndụ, ekpere Chineke, ekpere Biafra, ekpere Maazị Nnamdi Kanu, ekpere Maazị Simon Ekpa, ekpere Ojukwu, ekpere Lefio, Chukwu Okike.
Ekọm do, ekọm do, mmemene ekọm nditọ Biafra o, eka mi ye ete mi, Biafra edi o, ewa edi idida mi ma, idida kiet, mmọ ekọm do, mama de, iren mama de, iban mama de, iya, iya.
Anya ọwa, my people. Idoma say, Anya ọwa, my people. Alugweye!
Urhobo Isoko mi ni wa do. Biafra mi ni wa do. Finland mi ni wa do. Biafra, aguọnọ na, orize na, akparo obọ ki Finland, ọlọra avwanre wi Biafra nune, Biafra, Biafra orire, kaza wo yọrọ avwanre, Biafra, wa do.
We welcome all you Biafrans and all the great friends of Biafra gathered today in this great occasion. You are welcome. Kaboom, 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 airborne. We move.
Ka anyị ṅụrịba, ṅụrịba, ka anyị gbarịba egwu ọṅụ. Ka anyị ṅụrịba, ṅụrịba, ka anyị gbarịba egwu ọṅụ. Ka anyị ṅụrịba, ṅụrịba, ka anyị gbarịba egwu ọṅụ. Ka anyị ṅụrịba, ṅụrịba, ka anyị gbarịba egwu ọṅụ. Maka gịnị? Chukwu Okike Abịama azawo anyị ekpere. Gịnị? Chukwu Okike Abịama enyewo anyị mmeri. Gịnị? Chukwu Okike Abịama gọziwo anyị agọzi. Ka anyị ṅụrịba, ṅụrịba, ka anyị gbarịba egwu ọṅụ. Ka anyị ṅụrịba, ṅụrịba, ka anyị gbarịba egwu ọṅụ. Ka anyị ṅụrịba, ṅụrịba, ka anyị gbarịba egwu ọṅụ. Ka anyị ṅụrịba, ṅụrịba, ka anyị gbarịba egwu. Maka gịnị?
Legendary event that is taking place in Finland right now. This is legendary event. If you are not part of it, oh, that indicates that you have missed it all. Everyone
Ẹ bá wa dá sétò.
You must be part of this. We must part to it. If you are not part to this legendary event, oh my God, you are missing it. You are missing it up. You are missing it up. We are tired of this contraption. Ah, Ọlọ́run sọ pé òun fẹ́ pín nǹkan, Ọlọ́run ti pín nǹkan, ẹ mọ̀ pé Ọlọ́run ti pín. Ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbà pé kò ní la ìjà, kò ní la ogun. Aha, kẹ́nikẹ́ni máa yọwọ́ ogun kó máa yọwọ́ ìjà. Wọ́n ti ìlú yìí ti lọ sẹ́ẹ̀. Orílẹ̀-èdè Biafra ti dúró is a spirit that can never be killed. Yoruba nation is a spirit that can never be killed. And so that is why I said you should come. Everybody should come and work it out the way it's supposed to be. Bó ṣe yẹ kó rí, ó máa rí bẹ́ẹ̀. So ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, mo kí yín káàbọ̀. Bí mo ṣe ń kí àwọn Biafra ni mo kí ẹ̀yin ọmọ Yorùbá pátá. Nígbà tí kí ni ẹ̀kú oríire because a lè gbà kíyà yìí máa jà àwọn ọmọ wa mọ́. Ẹ wo, ẹ wo, ẹ wo ìyà tó jẹ mẹ̀kúnnù. Ẹ wo tó ṣẹlẹ̀ nílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ẹ wo nílẹ̀ tó sàn fún wàrà àti fún oyin. Ah, ó tó ó tó ó ti pọ̀ jù.
Agaghị m arapụ
Ó ti pọ̀ jù. Tó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ti pọ̀ jù.
Ebee ka ọ nọ sị? Ebee
Àwọn Biafra wọ́n entertain wa lọ́wọ́lọ́wọ́.
Biafra gaa n'ebe ọzọ ga-bi, aga m arapụ Biafra gaa n'ebe ọzọ ga-biri, Biafra ga-adị ndụ. Ebee ka ọ nọ sị?
Biafra.
Ebee ka ọ nọ sị? Aga m arapụ Biafra gaa n'ebe ọzọ ga-biri, aga m arapụ Biafra gaa n'ebe ọzọ ga-biri, Biafra ga-adị ndụ. Ụmụ okoro ibe m gelelenu na ụmụ agbọghọ ibe m gelelenu. Ebee ka ọ nọ sị?
Biafra.
Ebee ka ọ nọ na na o? Biafra gaa n'ebe ọzọ, aga m arapụ gaa n'ebe ọzọ. Biafra ga-adị. Ụmụ okoro ibe m, ụmụ agbọghọ ibe m, ebee ka ọ nọ sị?
Biafra.
Ebee ka ọ nọ sị? Agaghị arapụ Biafra gaa n'ebe ọzọ ga-bi. Agaghị arapụ Biafra gaa n'ebe ọzọ. Biafra ga-adị. Ụmụ okoro ibe m, ụmụ agbọghọ ibe m, ebee ka ọ nọ sị? Ebee ka ọ nọ sị?
Biafra.
Aga m arapụ Gaa n'ebe ọzọ.
Biafra.
Aga m arapụ Gaa n'ebe ọzọ.
Biafra.
Biafra ga-adị. Ụmụ okoro ibe m,
Ikere.
Ụmụ agbọghọ ibe m, ndị nna o jikere benu na ebee ka ọ nọ sị?
Martin Diegbe, thank you very much, Martin Diegbe. Thank you for your comment. Yes, these two nations, they are spirit that can never be killed. Nobody can kill them. Nobody can maim them. The time is overpassed. Nígbà táwọn máa when we will be carrying gun, we will be carrying knife and be fighting ourselves. We are no more fighting ourselves. We are fighting the same cause. They are going, Yoruba is going, as Biafra is going, Yoruba is existing as well. And that's how it is. So I want to appreciate you, Diego, Martin, thank you very much for your comment there. Please share this to others and let other people know that we are towards the Biafra. Yes, we are the Yorubas are not against the Biafra at all. We are not against the Biafra. We are not against the Biafra. So as they are fighting the cause, we too are fighting the cause. We are living.
Biafra ga-adị. Ụmụ okoro ibe m, ụmụ agbọghọ ibe m,
Achọrọ m ekpere gị ekpere. Achọrọ m ekpere gị ekpere. Mo ń gbàdúrà fún yín. I'm praying for you. Eh? Chọrọ ekpere gị ekpere. Yes.
Gaa n'ebe ọzọ. Aga m arapụ. Gaa n'ebe ọzọ. Biafra ga-adị. Ụmụ okoro ibe m. Ụmụ agbọghọ ibe m. Ebee ka anyị si? Ebee ka anyị na-ana o? Aga m arapụ. Gaa n'ebe ọzọ. Aga m arapụ. Gaa n'ebe ọzọ. Biafra ga-adị. Ụmụ okoro ibe m. Ụmụ agbọghọ ibe m. Ebee ka anyị na-ana o? Ebee ka anyị si? Aga m arapụ. Gaa n'ebe ọzọ. Aga m arapụ. Gaa n'ebe ọzọ. Biafra ga-adị. Ụmụ okoro ibe m. Ụmụ agbọghọ ibe m. Ebee ka anyị si?
Biafra.
Ebee ka anyị na-ana o?
Biafra.
Aga m arapụ.
Biafra
gaa n'ebe ọzọ. Aga m arapụ Biafra gaa n'ebe ọzọ. Biafra ga-adị.
Once again, you're watching a live transmission all the way from Finland, NSK, the declaration of the restoration of the independent state of the Biafra. This is the day one, and this is coming from the Koiki Media Studio from London, where we continue to give all our media support to the Biafra declaration of the restoration. We pray for the return of the leader of the indigenous people, Mazi Nnamdi Kanu. And we continue to pray for my brother, my PM, Simon Ekpa, as we continue to monitor the situation in Finland. All hail Biafra, all hail Oduduwa, and all hail the freedom fighter. The 1914 amalgamation had expired, and it is time that we go back home and build what belongs to us that the British stole from us. If you're still in doubt, and if you're still one of those that doesn't believe that the Yoruba, the Biafra, and the Arewa, and the Ijaws have their own separate country, then something must be wrong in your medulla oblongata. Please share the program and invite others to do so. And thank you so much to all our 1,000 viewers on the YouTube and the other channel. We are live on Twitter. We are live on TikTok. No, not on TikTok, sorry.
On Facebook.
Instagram. I'm so excited.
Yes.
You know, watching this is something that we have been waiting for a very long time.
We are live on Facebook.
Nigeria expired 14 years ago. So we've literally run a little bit too late. We are telling the British that we are no longer going to be part of Nigeria. And the next page will be what we all know, how the IRA dealt with the British for 3 years.
Yoruba nation
So this is just the beginning. Continue to donate to the Biafra government, and you can go to their website, www.biafrarepublicgov.org, where you can concentrate, monitor, and support. Most importantly, funding is what is needed to get this thing going. You can't do all this program without money. Even as much as they thought that they could derail today, we are so excited. I can say that I'm very happy for the Chief of Staff for putting every measures that the government of the PM has put in place. So if you have not, have never seen the website of the Biafra government, please visit it, www.biafrarepublicgov.org. Once again, I will use my media to continue to defend, protect the innocent Biafrans around the world as against all the 419 criminal brown envelope that could not tell the truth about what is happening at the genocide. And as we continue to monitor the situation, I take you back again to listen to what is going on in Eneski in Finland.
We use the giant of Africa by our brother that is supposed to be here, but he's not because of visa issues.
Gbogbo ẹni tí ẹ darapọ̀ mọ́ wa.
M. Josh, Giant of Africa. Thank you.
Gbogbo ẹni tí ẹ darapọ̀ mọ́ wa, ẹ ṣé gan ni o. A kí wa wípé ẹ ṣé gan ni o. Orílẹ̀-èdè Yorùbá, no going back. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa ní orí ìkànnì yìí lénìí, gbogbo wa pátápátá ni a kí o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá wípé àwa náà fún òmìnira la wà fún láti dá dúró. Òmìnira orílẹ̀-èdè Yorùbá ló jẹ èmi lógún, ṣùgbọ́n eléyìí tá à ń rí yìí náà, a rí wípé Yorùbá Nation, àwọn Biafra náà, àwọn náà òmìnira ni wọ́n ń fẹ́. Àwa ń sọ fún wa wípé ìbáwa jẹ́ àwọn Fúlàní àbáwúsá gan, àwọn náà sọ pé àwọn fẹ́ lọ, kólíkálukú dá dúró, kólíkálukú wà lọ́tọ̀. Ìyẹn ni nǹkan tó yẹ kájọ máa gbárùkù tì wípé sẹ́ẹ̀ Yorùbá Nation, no going back ni. Ẹ ti wá rí àwọn tí wọ́n ń gbé kiri lọ́sẹ̀ tó kọjá, ẹ Samuel Ekpa, ẹ wọ́n ní terrorist ni. Ẹ jọ, ṣé ẹni tó bá jẹ́ terrorist, ṣé wọ́n á gbà wọ́n láàyè láti lè ṣe gbogbo ayẹyẹ, gbogbo bí wọ́n ṣe raise flag wọn tí wọ́n fly ẹ̀ all over the Finland yìí? Ṣé wọ́n á gbà wọ́n láàyè bẹ́ẹ̀? Ẹ fi mọ̀ wípé Location Zero, àwọn ló ń ṣe iṣẹ́ yẹn. Àwọn ni wọ́n fẹ́ lo àwọn Finland. Wọ́n ti wá gbàgbé pé orílẹ̀-èdè Finland ó yàtọ̀ sí Britiko. Orílẹ̀-èdè Finland, àwọn òkì máa ń fẹ́ kí wọ́n máa fìyà jẹ èèyàn, pàápàá jùlọ kan tó bá jọ mọ́ freedom. Freedom, ẹni tó tún wá jẹ́ freedom fighter, ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ogun wọn níbẹ̀ o. Ó ti wà lára àwọn gbogbo nǹkan ló tiẹ̀ darapọ̀ mọ́ wọn níbẹ̀ tó yẹ pé Samuel Ekpa ṣó wá jẹ́ ó jẹ́ ọmọdé nínú ayé ni ìdè wáìmí, ṣó wá kéré nínú ayé ni? Ìjọba Nàìjíríà, gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ̀yin ní kí ẹ tètè yá darapọ̀ mọ́ ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá wípé no going back ni. Gbogbo eléyìí tí a jọ rí yẹn ti mọ̀ wípé eléyìí kì í ṣe ṣeréṣeré mọ́. Kí èèyàn tó lè sọ wípé òun fly gbogbo flag àwọn nínú country kan, gẹ́gẹ́ bí eléyìí táwa náà ṣe ní 10 Downing Street ní UK, tá a gbé lẹ́tà lọ, ẹ fi mọ̀ wípé a ti ṣetán láti dá dúró. Orílẹ̀-èdè Yorùbá, no going back ni. Bàbá mi, ẹ fẹ́ bá wa dá sétò, ẹ ṣé gan ni.
Yorùbá is no going back.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yorùbá is no going back. Bí ẹ ti rí, I am telling you.
Hello bàbá mi, ẹ káàbọ̀. Àwọn brothers wa tí wọ́n jẹ́ Biafra, àwọn náà darapọ̀ mọ́ wa lórí ètò.
Inú mi dùn púpọ̀ púpọ̀ láti rí ìgbésẹ̀ yìí because it's a good great and a good and a great move ní Biafra ti mú yìí. So ẹ̀yin Yorùbá pàápàá, ẹ darapọ̀ mọ́ àwọn Biafra ní ìlú Finland láti celebrate their what? Their emancipation. Ẹ jẹ́ Ẹ jẹ́ ká appreciate wọn.
Ilé ò gbà, ọ̀nà ò gbà.
Jẹ́ kí gbogbo Yorùbá tó wà nínú Biafra all over the world, let's troop in into that place. Èmi náà máa pàdé ibẹ̀ lọ́la agbára Ọlọ́run.
Ó ti bórù o.
Àwọn ti bóòrùn wọn lọ́wọ́.
God bless Yorùbá nation. God bless Biafra.
Ó sọ wọ́n máa ti ń gba tiwọn báyìí kọ́ ọ̀nà ti kílẹ̀ tiwọn. Kò sí owó wọn lè sọ ní méjì pọ̀, kò sọ́gbọ́n tó fi.
Ẹ bá wa gbé fóònù nọ́mbà wa sórí ibẹ̀, ẹ bẹ́ẹ̀ wọ́n lè pè wá.
Ẹ rí i pé àwọn
Kí ló kọ́ máa wá yọ kọ́ tiẹ̀ kí wọ́n kẹ́ pé àkúṣe takuntakun lákòókò yìí, because inú wa ń dùn, ayọ̀ wa kún pé wá we this our brothers and sisters, they are doing this today. It is normal. That is our civic right which has to be, it is constitutional. Àfìgbà tí a bá sọ pé bóyá Nàìjíríà kò wọn appreciate rule of law, wọn keep rule of law nìkan ló kù, because agitation is to get out of the contraption is a what?
Oyè wa ni ẹ̀.
It's a civic right. It's a civic right.
Ọ̀run àwọn àdàmọ̀ sí.
It is constitutional.
Gbogbo àwọn tó ti ṣèjọba látòrí Fáṣọlá ní ọdún ẹ̀ẹ́dẹ́ Ọbásanjọ́ ní gbogbo wọn lé gbogbo wọn mú. Gbogbo owó náà kó lọ sókè òkun yẹn, wọ́n yà gbà padà. Ká fi san gbèsè wa. Oníkálukú tó mú ìyá ìgbé. Nonsense ní gbogbo nǹkan tí gbogbo wọn ṣe lórí burúkú ni wọn. Gbogbo àwọn ọba tó ń gbowó lọ́wọ́ àwọn kìnìún yẹn, wọ́n á rí gbogbo receipt tí wọ́n rí tí àwọn ará bí yẹn kó fún wọn Fúlàní. Gbogbo owó yẹn náà máa dá padà sápò ìjọba. Èmi ò láàánú wọn torí wọn ò láàánú anybody. Wọ́n tó lọ dá gbogbo àwọn national. Ẹ wá ti gba Yorùbá nation báyìí, kọ́ council national. Wọ́n block ẹ̀ pa. No more national.
Ọwọ́ lókè fẹ́ nìkan, ìjọba ló máa mójútó gbogbo nǹkan wọ̀nyẹn, ìjọba.
So irú gbogbo àwọn.
Ìwọ ni bọ́ọ̀sì, ìwọ ni gbogbo ẹ̀.
Wọ́n lè ṣe nílùú ìyẹn, a ní black cab, a ní mini cab, Uber wà, Bolt wà, traditional mini cab. Wọ́n máa register ní ọ́fíìsì náà, wọ́n máa lò ọ̀rọ̀ pé bóyá wọ́n tí wọ́n lọ ń pa ṣe fẹ́rí títí oníkàlù, wọ́n máa ní àwọn Wọ́n máa ní àwọn operator tí gbogbo wọn máa wà, wọ́n máa lo app. Kò ní sí pé kíní oníkàlùkù á lè máa san tax, oníkàlùkù á máa san tax, wọ́n á máa tán sán sápò ìjọba. Kò rọ pé bóyá every year oníkàlùkù á máa san owó tiẹ̀ sápò ìjọba ni, kì í ṣe pé bóyá ẹnìkan máa gba wá 40 million lórí oṣù bí àwọn MC Olúọmọ ogun ọ̀hìn, 40 million àwọn ọ̀tá. No, tó bá fẹ́ ṣiṣẹ́ minicab, go there as a controller nínú ọ́fíìsì tó bá ń kó lè drive, you do the controller to control the traffic. Ẹ dẹ̀ máa pín iṣẹ́ yẹn fún wọn, oníkálukú wàhálà kàǹtì ẹ̀ tó yẹ pé yes, iye báyìí ló ń wọlé, iye báyìí ló ń wọlé, á dẹ̀ san tax ẹ̀ lọ́dọọdún. Bá a ṣe ń ṣe bí nìyẹn, bá a ṣe bí nìyẹn. Every year báyìí tí wọ́n ti gbé wá fún màá fi ilẹ̀ self assessment, wọ́n sọ pé iye báyìí ni kò san. Ó yẹ wà nìyẹn. Nǹkan tó fi sí ọ̀run máa fi dín nìyẹn. Ìṣe pé káwọn kan máa léèyàn kan mú lórí títì pé onímọ́tò ń lọ jẹ́jẹ́. Sọ pé kò lè gbèrò, kò lè ṣe gbá, kò lè ṣàwò. Everything will be online. Orúkọ pre-book ní gbogbo iṣẹ́ tó máa wà. Lẹ́yìn pé wọ́n ti monitor ẹ̀, wọ́n ti mọ̀. Operator máa san tax, driver tó ń ṣiṣẹ́ ó máa san tax.
Ẹ ṣé gan ni. Àmín o, àmín, àmín.
Everybody máa mú opinion ẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Báyìí báyìí ni wọ́n rọ̀nà, báyìí báyìí ni ká ṣe rọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Electricity first.
Lágbára Ọlọ́run.
First electricity kó kárí.
Elédùmarè á mú wa débẹ̀.
Ìyá lè ṣiṣẹ́. Bí wọ́n ṣiṣẹ́, wọ́n á lè lówó tó máa fi jẹun, wọ́n á lówó tó máa fi lè san tax. Tax yẹn a fi máa
Ẹ máa kó wá sórí ètò lórí 0814.
Owó tax yẹn, wọ́n á fi tún títì ṣe, wọ́n á fi gbé ṣe fún àwọn
0814 0733 one five
àwọn tí ò tí ì wọ́n á fún wọn lówó oúnjẹ.
zero eight one four zero seven 33159.
Èyí tó bá lọ kọ́ṣẹ́ lọ kọ́ṣẹ́. Ẹ́
Ẹ máa pè wá kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀, ká jọ sọ̀rọ̀ pọ̀ bó ṣe yẹ ká sọ, bó ṣe tó àti bó ṣe yẹ.
Jẹ́ ká sọ Yorùbá wa, ká fi Yorùbá wa ṣe news wa.
Thank you for
Gbogbo everything Yorùbá wa ni.
your comment.
Ká fi máa ṣe.
We are seeing your comment there. Thank you so much.
Máa jẹ kó máa mú.
We want you to call us.
Àwọn tí ò tí ò tí ò wọn ò tí ì níṣẹ́, àwọn ọmọ tó ṣe ìbí báyìí, ó ní ètò yẹ kó máa fún wọn kó fi máa tọ́jú wọn.
Ṣé ó wà? Ṣé kò sí silent?
Ẹ́ gbogbo àwọn tí wọ́n bí síbi, gbogbo wọn náà fún wa child benefit fún throughout tó fi máa wọ 16, 18. Wọ́n yẹn máa san owó yẹn fún yín nìyẹn. Owó school ọ̀fẹ́ ni, kò sí pé kinní kan, ọ̀fẹ́ ní. Tó bá ti jẹ́ citizen, wọ́n bí síbi, ọ̀fẹ́ ni. Ẹ́ ìgbà tó bá fẹ́ tó àsìkò àti oṣù wọn akọ̀wé lè sí family ẹ̀ pé kọ́ lọ ibi báyìí, kọ́ lọ kọ́ mú school tó wù wọ́n. Ẹ tẹ̀ mú school tó wù yẹn, wọ́n á tún wá lọ, ọ̀fẹ́ ni. Nígbà tá a wá lọ díẹ̀díẹ̀, àwa ò kì í gba ìwé school uniform, a kì í gbà, àlọ́ máa rà ní àwọn oúnjẹ school meal àmọ́.
Therefore, gbogbo ẹ̀yin, every one of you that is online here now with us in the studio, I thank you so much for being there. Finland is a great nation. Finland is a great nation that will not compromise their decision and their what? Their citizenry.
Àmọ́ fún Because wọ́n mọ̀ pé àwa ní a lè afford ẹ̀.
So they are working. I say kudos to Finland.
Àwọn tí ò lè afford ẹ̀, free ní gbogbo ìdílé fún wọn.
Wọn ò gbàbọ̀ rárá àtọ̀.
Wọn ò ń ràwé.
Wọ́n lọ síwájú sí, wọ́n lọ síwájú sí.
Wọ́n lo kọ̀ǹpútà wọn.
Inú wa dùn púpọ̀ láti rí pé yes, people are
Bẹ́ẹ̀ni.
trooping in into Finland.
Freedom is here. Yes, bẹ́ẹ̀ni.
Freedom is here. It's not though it's not cheap, but it is here. Everybody should work towards it and grab it.
Àwọn British bí wọn ò dẹ̀ ní resources. Scotland nìkan ló dé.
Grab it.
Tán. So wọn ò ní nǹkan kan, gbogbo oúnjẹ wọn bí imported láti Africa ní everywhere ní Africa. Ní newspaper kan mi wọn bóyá mo ti sọnù wọn, ó ti pẹ́ gan tí wọ́n ti rí tán ti analyse ní ẹ pé oúnjẹ wọn, oúnjẹ tó ń wọ ìlú àwọn wọn jọ máìlì tó ń gbà wá is over
You can call 10733 159.
all over the world Láti France ni o, Italy ni o, gbogbo àwọn
0733
tó lè ṣe tó ṣe àgbẹ̀ ibẹ̀ láti rà Cauliflower.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ jómi tó rọrọ̀. If there is anything you want to discuss with us or ask us a question, ask us.
Bẹ́ẹ̀ àwọn náà lẹ́tí carrot díẹ̀ díẹ̀ nǹkan kan tó ní
We are here in the studio to discuss with every individual that is keen on us.
àti white potato.
Thank you for being there.
Nǹkan tó ní
Let me see your comment. Call in and let us discuss.
Wọ́n tẹ̀ sí adìyẹ, wọ́n ń sin ẹran.
Torí pé àkókò ti tó fún Yorùbá láti lọ.
Ọkàn wọn dẹ̀ balẹ̀.
Àkókò bí ìgbà kan bá ti tó.
Ọlọ́run mú ọkàn àwa náà balẹ̀ o.
There is
How can I get the number?
Tó wọn ò ṣiṣẹ́, tó wà disable, wọ́n gbádùn bí ìlà bí ìlà Owó tó ń gbà ju ti àwọn tó ń ṣiṣẹ́ lọ.
Can jeopardize it. Bí àwọn fúnra wọn bá ti jeopardize ẹ̀, kò sẹ́ni tó lè bá
Àkọ́jọ́ síbẹ̀, àwọn kan á máa kó èèyàn, àwọn máa kó kiri. Last time tí wọ́n mú MP expenses, àwọn tó lọ sẹ́wọ̀n wà nù tó sọ pé wọ́n jí owó, wọ́n pa owó yẹn lọ́wọ́, wọ́n lè tún tí wọ́n mọ́lé ní àwọn member of parliament wọn, wọ́n tì wọ́n mọ́lé, wọ́n gbowó yẹn lọ́wọ́ wọn. Ẹ́ Nàìjíríà á ní lọ court àti àfẹ̀yìnbó ẹ̀ nílì kankan. Wọ́n ti gbowó fún lọ́ọ̀yà, wọ́n ti gbowó fún adájọ́, wọ́n ti gbowó fún, wọ́n tún ti pín díẹ̀ fún àwọn ọ̀gá wọn. Ẹ́ wọ́n máa sweep ẹ̀ under the carpet.
Elédùmarè á ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni, bàbá mi. We move o. Orílẹ̀-èdè Yorùbá, no going back ní. Bẹ́ẹ̀ ni, bàbá mi, ẹ ṣé gan ni. Ọlọ́run á tì wá lẹ́yìn o. No going back ni o.
Kò sí ìpadà sẹ́yìn o. Yorùbá, kò sí ìpadà sẹ́yìn o. Gbogbo ìrẹ́ aláìláyà, ìrẹ́ ojo, ṣe ẹ ti rí ìka, ẹ ti rí ìgbésẹ̀ tí Biafra gbé. Ẹ̀yin náà Yorùbá, ẹ̀yin ojo, ẹ ti rí sìn wọ́n ti gbé ìgbésẹ̀. Ẹ̀yin Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ jí, ẹ má sùn. Tẹ́ bá gbọ́ gbégbégbé, tẹ́ ẹ bá bá wọn gbé, wọ́n á gbé sẹ́ ìkúnlẹ̀ bàbá yín. Mi ò sí bẹ́ẹ̀ o. I'm not there o. I'm not there o. Gbogbo ẹ̀yin tẹ́ comment, thank you very much for being there. We appreciate you. We appreciate you so much. Yes, àwọn èèyàn ti ń troop in sí Finland all over the world. In fact, Finland àmọ̀pọ̀, Finland gbàlejò. Oh my God, Finland gbàlejò. Ah, Finland gbàlejò, wọ́n gbàlejò, wọ́n gbàlejò. Àlejò dé. Máa wo àwọn ọmọ àwọn àtàwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò bí wọ́n ṣe ń troop in. Èyí sì kí ni ojú mi lẹ́lẹ́ yóò ṣe, ojú mi ni yóò ṣe ní everybody wí òun lè rí yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, mọ́túké gbàjarè sí yín lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ee, ilé làbọ̀ ìsinmi oko. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹ má gba àwọn èyí tí í ṣe ẹni àwọn ẹni ẹ̀gàn, ẹni ìkà, ẹ má gbà wọ́n láàyè láàárín wa. Ẹ má jẹ́ wọ́n ríbi wọ̀ láàárín wa. Ẹ jẹ́ ká àkókò náà ti tó. Ẹ jẹ́ kó ara wa jọ pọ̀. Ẹ jẹ́ let's form a team, one team. One team is togetherness, and togetherness we stand. It is only when we split away from ourselves that we will not be able to stand. Unity we stand, but when we split, we say no for one another, that's where we cannot make it. You see, Biafran, they are coming together. Those minority that are saying they are against them, they will at the end of the day join them because they wouldn't have options. They will not have options rather than to go out to join them. So ẹ̀yin Yorùbá, ó gbẹ́ tẹ̀ wá ní kókó, ẹ̀ tẹ̀ wá ní kíni, all over the world, wherever you might find yourself, ẹ jẹ́ àfihàn so ẹ sábà sọ pé all Yorùbá nation, all Yorùbá nation, Yorùbá nation òun la fẹ́.
Ẹ jẹ́ ká máa gbọ́ comment tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti ọ̀hún yẹn.
La máa ń sọ o, èdè Yorùbá la máa ń sọ o, kẹ má fi ṣèbínú o, torí gbà tí ẹ ń ṣe ètò náà lọ́dọ̀ yín náà nísìnyí, a sọ fún pé èdè wa, oníkálukú ló ní èdè tiẹ̀, ṣe rí pé èdè wọn náà ni wọ́n ń sọ. Ìdí nìyẹn tó yẹ pé lórí ìkànnì yìí, eléyìí táwa gbé sọ́wọ́ òun náà ní láti gbára wa. Èdè wa náà sì wà lára kan tó gbà lọ́wọ́ wa, a dẹ̀ gbọ́dọ̀ gbà padà tí wọ́n wá sọ èdè tiwa di vernacular. Ìdí nìyẹn, all our brothers and sisters from Biafra land, that is why we are speaking our language, which is Yoruba language. So ẹ má bínú torí pé à ń sọ èdè wa, torí mo ti rí ẹnìkan lẹ́kọ̀ọ́ tó sọ pé ẹ speak English now, why don't you speak English? Àwa ò kì í fọ òyìnbó níbí o, torí èdè òyìnbó ò ràn ẹnì kankan lọ́wọ́ o. Èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, Yorùbá ni mí, Yorùbá ni ìran mi.
Ẹ má bínú. À ń sọ èdè wa. Èdè Yorùbá ó lè yí àwọn arákùnrin arábìnrin wa tó lọ.
Àṣà wa àti èdè wa ló jẹ wá lógún, so that ẹ má bínú. Gbogbo ẹ̀ tẹ̀sí darapọ̀ mọ́ wa pátápátá nìyà kí àwọn olólùfẹ́ wa ní orí ìkànnì wọn ti mọ̀ wá wípé nǹkan tó bá ti jọ mọ́ òmìnira báyìí, àwọn kì í fi ṣeré.
Bàbá náà ṣe ń sọ English sí wọn. Bọ́ bá tábìlì bàbá ti dórí ilẹ̀ wa, a máa gbé English sẹ́gbẹ̀ẹ́ kan ní Yorùbá la máa fi kọ́ mathematics, Yorùbá la máa kọ́ physics, Yorùbá la máa fi kọ́ chemistry, Yorùbá la máa fi kọ́ biology, Yorùbá la máa fi kọ́ economics, agriculture, gbogbo ẹ̀ Yorùbá la máa fi kọ́.
Tó bá ti lè jọ mọ́ wípé sẹ́ àní ká gbára wa, ká dá dúró ní orí ìkànnì yìí, a ò kì í jáfara. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ tí ẹ darapọ̀ mọ́ wa. Brother wa Joseph Bishop, ẹ káàbọ̀ sórí ètò wa o. AK Mandi, káàbọ̀ sórí ètò wa.
Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Chidozie Ubani, you are all welcome from Biafra land.
Ẹ ṣé, you are welcome.
A ò ní máa dá a ní lè dárúkọ gbogbo àwọn èèyàn wa. Michael Okorojo, you are all welcome. OBC Jeremiah, you are all welcome to our platform, Yorùbá Nation.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ṣé o. But I say I hail Koiki Media, Koiki Media, Koiki Media, thank you very much for all the good job you are doing.
No going back. John Ibe, ẹ bá ti ń korúkọ yẹn sọ pé àwọn orúkọ láti Biafra land lọ́hùn ni.
Yes, èmi mo wà bí o, èmi ni bàbá ẹ o.
Jude Uzo, welcome to Àṣàkẹ́ platform.
Yes, Prophet Akinwolugbe, mo appreciate ẹ púpọ̀ púpọ̀.
Àti àwọn bàbá wa tí wọ́n jẹ́ tiwantiwa ní orí ìkànnì yìí, àwọn olólùfẹ́ wa, bọ̀dá wa, bàbá wa, sisters wa, tó jẹ́ wípé àwọn ni ènìyàn wa ní orí ìkànnì yìí, àwọn ará wa Yorùbá, gbogbo wa pátápátá nìyẹn kí sí orí ìkànnì wa níbí.
So everyone is our lover, lover of Celestial Half Hour TV. We thank you so much for listening to us and watching us at this very period. Thank you very much. Please keep on subscribing to Celestial Half Hour Television.
Bàbá mi Akeem Ibrahim Adesmo kìyìn, ẹ káàbọ̀ sórí ètò. Andrew Obi, you are welcome to this platform.
Celestial Half Hour Television. Ẹ máa subscribe sí, ẹ jẹ́ ká jọ máa ṣe.
Àti bàbá wa Joshua, mo kí ẹ̀yin náà. Bàbá wa Samuel Ṣóbọ̀wálé, àkí ẹ̀yin náà.
A ò gbọ́dọ̀ bẹ̀rù. A ò gbọ́dọ̀ bẹ̀rù. Yorùbá má bẹ̀rù mọ́.
Bákan náà ni bàbá mi Àrólé Oòduà, Yorùbá gbayì, àkí yín o.
Yorùbá má bẹ̀rù mọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ á bẹ̀rù.
Ìyá mi Victoria Ìbíwọyé, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ìbẹ̀rù kan ò sí fún wa nítorí wípé àwa ń lọ sí ilẹ̀ wa. We are going to our
Bàbá mi Àánúọlá Joseph, ẹ káàbọ̀ sórí ètò wa o.
We are going to our nation.
Ìyá mi Mopélọ́lá, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ilẹ̀ tó ń sọ̀rọ̀ wàrà fún yín.
Ìyá wa Modúpẹ́ Ọlábelò, ìyá wa, ẹ ṣé gan ni. Bàbá mi Amsin Fọláhàn, ẹ káàbọ̀ sórí ètò wa o. Gbogbo apátápátá ni a kí o. Ẹ má fi ṣèbínú ẹ̀yin tẹ́ àbá dárúkọ yín, gbogbo wa pátápátá ni a kí wípé àkú ètò. Àwọn kan tá à ń fẹ́ kó ṣẹlẹ̀ lónìí, àwọn kan tá a sì ti ń retí láti ọjọ́ yìí pé kó ṣẹlẹ̀, wípé sẹ́ a fẹ́ dá dúró, a sì fẹ́ gba òmìnira wa, tó sì jẹ́ wípé láìpẹ́ láì jìnnà òun náà là ń wò tó kù fẹ́rẹ́fẹ́ yìí. Gbogbo ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí a lọ gbáradì, ẹ jẹ́ kí a lọ gbáradì wípé ọjọ́ náà tá à ń retí ó ti dé tán o. Láìpẹ́ láì jìnnà, àsíá Yorùbá Nation báyìí bó ṣe máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ lókè lélẹ́yìí. Nígbà tó bá sì wá dé, a ò wá ní fi èmi àti ń ṣe àwátì, a ò ní wá wá tí o tọmọtọmọ o. Ìyá mi, ẹ rà máa mo. Ó dáa, màá fún yín nọ́mbà mi. Mo wà lórí ètò, ṣẹgbọ́n ìyá mi, ó kù díẹ̀ tí màá ṣe tán, màá pè yín padà, màá fún yín ní nọ́mbà mi. Ẹ ṣé.
Ẹ ṣé mà. Yes ma.
Odùduwà
Ẹ̀yin ènìyàn wa, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ pátápátá ni a kí o. A ní kí gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ̀yin tẹ́ ṣe sọ wípé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, òun lẹ̀ ń wò yìí o. Ṣe ni pé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́, olúkálukú ti dá dúró. Yorùbá máa dá dúró, Biafra dá dúró, àwọn Arẹwà, ẹni tó bá wù kán fẹ́ dá dúró lọ́dọ̀ tiwọn, àtàwùsá, Orúkọ ìbáwù tí wọ́n fẹ́ jẹ́,
Kó dúró. Èyí tó fẹ́ lọ kó lọ.
Wọ́n free láti jẹ́ orúkọ tó bá fẹ́ jẹ́, ṣùgbọ́n àwa orílẹ̀-èdè Yorùbá, no going back ni. Ẹ ṣeun gan ni bàbá wa Ọlátúbọ̀sún, ẹ káàbọ̀ sórí ètò wa. Bàbá wa, ìyá wa Adétòrò Adéwùmí, ẹ ṣeun gan ni. Ìyá wa Beauty World Show, ẹ káàbọ̀ sórí ètò wa o. Ẹ ṣé gan ni. Oníyàn ṣeré, ọlọ́bẹ̀ ṣeré, ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ́, gbogbo yín pátápátá nìyà kí ẹ, torí pé bí a ṣe máa ń gbé wá fún wa nìyẹn wípé sẹ́ẹ̀ no going back ni. Èyí tó pọn dandan, eléyìí tó jọ jẹ èmi àti yín lógún, òun náà ni àwọn kan tó ń ṣẹlẹ̀ yìí. A ò sì gbọ́dọ̀ jẹ́ kí etí wa di sí gbogbo bó bá ṣe ń lọ ní orí ìkànnì yìí. Gbogbo bó bá ṣe ń lọ, bó bá ṣe ń ṣẹlẹ̀ là á máa jẹ́ kí a máa gbọ́. Láìpẹ́ láì jìnnà, dídùn báyìí ni ọsàn máa so. Elédùmarè á sì mú wa délẹ̀ ìlérí. Ẹ ṣé gan ni o. A ò ní rí jù báyìí lọ ní orí ìkànnì wa níbí lẹ́ni. Tó bá ti di ọ̀la, a máa tẹ̀síwájú lórí àwọn ètò wa. Ẹ bá wa pín o, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀lọ́gbọ̀, kó dé ọ̀dọ̀ àwọn èèyàn wa wípé gọ́gọ́ ti ń rún sí o, ó ti ń ṣẹlẹ̀ o. Orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá, òmìnira wa òun leléyìí, ó ti kù fẹ́fẹ́ báyìí, díẹ̀ ló kù. Ọlọ́run á sì mú wá fún wa láyọ̀ àti àlàáfíà. Gbogbo wa pátápátá ní akílẹ̀ kan sí wípé ó dìgbà kan náà, ká pàdé láyọ̀, ìpàdé wa bí oyin. All our Biafra
Ó ti pàṣẹ ó máa wá. Òun sì sọ pé òun máa visit gbogbo àwọn tó fẹ́ dààmú, tó fẹ́ dà dúró, gbogbo àwọn tó lòun fẹ́ dá Yorùbá nation dúró, pé òun máa visit wọn one after the other. Tó ibi tí ìrètí wa wà nìyí, ibi tí ọkàn wa dúró sí nìyí, wípé à ń retí bíbọ̀ Ọlọ́run lórí Yorùbá nation. Nítorí náà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ má ṣọ̀lẹ, ẹ má rẹ̀wẹ̀sì. Keep on agitating, keep on working intellectually towards this, and I believe by the power of God, we will all get there. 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 It is my prayer that a ó délẹ̀ lérí dandan agbára ọ̀gá ògo. Tó o bá join èyí tí ṣe àwọn Biafra ní àkókò yìí láti ṣe kíni, láti bá wọn yayọ̀ wípé mo fẹ́ declare Yorùbá nation, Yorùbá nation. Nínú Yorùbá nation làwọn ti gbé àṣà wa lárugẹ. Nínú Yorùbá nation ní èdè kan náà la máa sọ, tó jẹ́ wípé whatever we are doing, we are doing it together. Ọ̀rọ̀ wa yẹra wa, ètò wa yẹra wa, ìgbésẹ̀ wa yẹra wa, nǹkan tá a bá fẹ́ ṣe á yẹra wa.
Half Hour TV, na we be the
Nínú ìdíje òun kan ọlọ́wọ́ bọ́sẹ̀ lè fi lè ṣe fún mi. So mo fẹ́ jẹ́ kí n mọ̀ pé Yorùbá nation is the ultimate. There is no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Gbogbo ìyàwó Yorùbá pátápátá, mo kí yín ṣẹ́ṣẹ́, ẹ kú múra sílẹ̀ o, ẹ kú múra sílẹ̀ o. Àkókò yìí kì í ṣe àsìkò tí olúkúlùkù èyí máa káwọ́ gbéra o. This is the period you must rise up to the occasion. This is the period you must tell the tales. Tell the tales to the nook and cranny of Yoruba land. Sínú hamlet. You go into the hamlet, talk about Yoruba nation, Yoruba nation is going. À ń lọ, àdúró mọ́, à ń lọ. Àwọn counterparts wa ti lọ, wọ́n ti lọ tán, either you like it or not, Igbo ti lọ. Gbogbo àgbáyé ló ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn sí o. Nàìjíríà ò gbọdọ̀ gbébọn o.
Wọn gbọ́dọ̀ yìn bọ́ǹbù o. Tí ẹ bá mọ nǹkan tí wọ́n ti ṣe sílẹ̀ tí wọ́n sọ fún yàn. So ẹ̀yin Yorùbá náà pàápàá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ káràmásìkí ara yín. Yorùbá, ẹ káràmásìkí ara yín. Ẹ jẹ́ ká dìde ká mọ̀ tá à ń ṣe o. Àsìkò yìí kì í ṣàsìkò oorun mọ́. Àsìkò yìí kì í ṣàsìkò tá a fẹ́ sùn, tá a máa sí kíni, tá a máa hàn, tá a máa jálà sẹ́yẹ sẹ́nu. This is the time to rise up to the occasion. This is the time to rise up to the occasion. Ìyà tí Nàìjíríà fi jẹ wá ti pọ̀ jù. Ìyà tí wọ́n fi jẹ wá ó ti pọ̀ jù. Ebi ń pa wá. Ẹ wo epo, ẹ wo tó epo lọ. Wọ́n sì sọ fún yín, wọ́n ní epo wọ́n sì ń gbé lọ sí 2,500. Bàtà àtàbà máa wọ 2025, ẹ ra epo ní 2,500 per litre. And these are many things I have been telling you. I have been making noise. I've been crying. I've been shouting. I've been telling you the prophecy. As God reveals to me is how I pronounce it. I never relented in one way. Nítorí pé mo mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa rí nìyẹn. So gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà pẹ̀lú wa, inú mi dùn púpọ̀ púpọ̀ wípé ẹ̀ ń gbọ́ wa, ẹ sì ń gbà fún wa. Orúkọ Jésù yóò dára fún wa o. Orílẹ̀-èdè Yorùbá, ibẹ̀ là ń lọ o. That's where we're going to. Bíbélì sọ pé nígbà tí ẹ̀yin bá rí igi ọ̀pọ̀tọ́ tó ń wé, kí ẹ mọ̀ pé àkókò ẹ̀rùn ti súnmọ́ etílé. Nígbà tí bá ti rí èyí tí àwọn counterpart wa ní èyí ṣe ilẹ̀ East náà tí wọ́n ti ń gbé èyí tí ṣe ìgbìyànjú dìde láti run race bó ṣe tó àti bó ṣe yẹ, kẹ́yìn náà mọ̀ wípé ilé ti tó lọ nìyẹn o. Now, British tó sọ wá dẹrú, èyí tó tún padà wá pa àwọn fẹ́ sign another treaty for 50 years, say no to them. Kò sí àyè fún wọn mọ́. Nítorí náà, ẹ̀yin Yorùbá, go and form your formidable security system. Lẹ́yìn eléyìí tó bá ṣe tán, àwọn àtòkè, àwọn àtọ̀húnrìnwá, wọ́n máa fẹ́ follow wá. They want to bounce on us wípé wá Biafra ti lọ, àwa tó kù, wọ́n máa fẹ́ gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Nítorí náà, ẹ múra sílẹ̀, kẹ́ má fi ṣeré rárá. No going back, no going back. Ẹ jẹ́ ká wà àkókò ìkókó la gbọ́dọ̀ ṣe kíni, la gbọ́dọ̀ di ara wa ní òṣùṣù, la gbọ́dọ̀ ṣe ara wa ní ọ̀kan. Inú ìrìnàjò kò sí èdè àìyedè gbọ́dọ̀ wà ní wa mọ́. Èpè arólẹ̀ gbọ́dọ̀ ìjà ní bíbà yìí mọ́, nítorí wípé àkókò tí we are going home. Nígbà tó bá rí i pé Biafra lọ, wọ́n máa fẹ́ ní iṣan ọrùn wọn, wọ́n máa fẹ́ ní mọ́ wa, wọ́n fẹ́ ní tíṣe ike wọn, wọ́n fẹ́ ní mọ́ wa. Ẹ má wo bẹ̀ o, ẹ má wo bẹ̀. Ilé tó lọ, ilé là ń lọ. Àgbẹ̀ kó rókórókó kó bá padà sílé o. A ti wá sínú oko Nàìjíríà, a ti ṣoko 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 mbẹ, ààrẹ èso kankan mú jáde, àárí èso kankan, àárí èrè oko kankan mú jáde kúrò ní Nàìjíríà o. Ilé ti tó lọ o. We are going home, we are going home. Bí mo ṣe wà nínú agodo ilé iṣẹ́ ìdíṣe Celestial Half Hour Television, mo fẹ́ kí gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, ẹ̀yin ọmọ Ọlọ́run tòótọ́, ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ máa bá mi subscribe, ẹ sì máa ṣe kí ni, ẹ máa pín ètò yìí, ẹ máa pín, ẹ jẹ́ kó máa lọ fà, kó máa lọ fà, kó máa lọ fà, ẹ jẹ́ kó máa lọ jìnnà jìnnà jìnnà, kó dé ọ̀dọ̀ yìí tí àwọn abínúkú wa, káwọn pàápàá kọ́ mọ̀ wípé gbogbo èyí ṣe eré wọn, gbogbo èyí ṣe ìsòdì sí wọn, gbogbo ìjà tí wọ́n ń gbé kalẹ̀, òfo ló já sí. Biafra ti lọ. Bàbá sọ pé Biafra lọ, ẹ gbàgbọ́, Biafra ti lọ, Biafra ti lọ, torí wípé gbogbo orílẹ̀-èdè ibi tí èyí ṣe Ekpa, Simon Ekpa tó ti fi ẹsẹ̀ tẹ̀, tó ti dé gbogbo ibẹ̀ pátápátá náà máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, because they want somebody who is very bold, somebody who is very bold, somebody who can do it is whom they want. And so when they see somebody who is bold to take a bold step, they did what? They support him. Therefore, gbogbo èyí tí ṣe ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tó wà ní èyí tí ṣe kíni, tó wà ní èyí tí ṣe òkè òkun lọ́hùn lọ́hùn, ẹ jọ̀ọ́, ẹ gbé ìgbésẹ̀ wọ̀nyí. Àwọn country tó yẹ kí ẹ dé, ẹ má ṣaláì débẹ̀, ẹ má ṣaláì débẹ̀. Àti tó ìjọba ara wa ṣe o, ẹ já lọ ṣèjọba ara wa o. Gbogbo àwọn sentiment, ẹ mú sentiment kúrò, ẹ mú grudges kúrò, ẹ mú ìjà àti aṣọ, ẹ mú kúrò, ẹ mú ìpòrúru ọkàn kúrò. We are going home, we are going home.
So mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ká délé pé ilé ti yá, ilé ti yá. And bí a bá ṣe ń tọ̀, tá a ṣe ń lọ, intellectually làwọn bàbá wa, Professor Stephen Adebanji Akintoye àti Chief Dr. Sunday Adeyemo Igboho, oh, owó bàbá dami, mo appreciate yín púpọ̀ púpọ̀ because ẹ ti rí is a vision that can never be killed. Yoruba nation is a vision that can never be killed. Nobody will maim it. Nobody will kill it. No, they can only try. The Lord told me that they will try, but a máa mú kúrò, a máa mú kúrò. A máa ẹnikẹ́ni tó bá ní kí Yorùbá má lọ, Ọlọ́run ló máa visit ẹ̀ one after the other. Ibi tí rest of mind mi wà nìyẹn pé Ọlọ́run sọ wípé òun yóò ṣe kíni, òun yóò visit wọn one after the other. So kò jù bẹ́ẹ̀ yẹn lọ, kò jù bẹ́ẹ̀ yẹn lọ o. Àwọn kan jẹ́ ká mọ̀ yìí pé bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́ sí pé fífín ihò kété ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. So mo dẹ̀ fẹ́ kí gbogbo wa pátápátá ká ṣe kí ni, ká yọ àwọn ẹ̀gàn kúrò láàrin wa, ká yọ ọ̀rọ̀ ìsọkúsọ, ìyọsòtì sí, ká yọ kúrò láàrin wa, ìpínyà ká yọ kúrò, division ká yọ kúrò láàrin wa. A fẹ́ ìpínyà, a ò fẹ́ ìpínyà. Don't allow anybody to use you for what? For such kini ìpínyà. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó lò yín fún ìpínyà rárá àtọ́. Nítorí náà, àwọn ìgbà tó kọjá, ẹ jẹ́ kí ẹ ti lọ. Ẹ rí i pé gbogbo nǹkan là ń ṣe coded nísìnyí, a ò gbé síta mọ́ báwọn kan ṣe gbé síta nígbà yẹn tó dogun sílẹ̀, táwọn àwọn errand, àwọn oracle politicians tó lọ hijack ẹ̀, tó bẹ̀rẹ̀ sí divert, tó ṣe gbogbo nǹkan. Àsìkò yìí kò rí eléyìí, ò gbọdọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Ẹ wo bí wọn arákùnrin arábìnrin wa ní other side of the eastern part of the nation, bí wọ́n ṣe fi ìmọ̀ ṣọ̀kan tí wọ́n lọ yìí, bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwa náà ń lọ. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́kàn kí a sì ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́wọ́ bọ́tì mi, ẹ jẹ́ ká lọ sílé ìpolówó ọjà nísìnyí kí a tó gbé àrà tuntun mìíràn.
TV, na we be the best information carrier. Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier. Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier. Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour.
Orílẹ̀-èdè ayé, àmọ́ fẹ́ bẹ̀yẹ lákòókò yìí pé ẹjọ́ já fìmọ̀ ṣọ̀kan kí a tọ̀ sójú kan kó lè hó bí àwọn Biafra ṣe ń tọ̀ sójú kan lọ́wọ́lọ́wọ́ tó sì ń hó. Ẹ ṣé púpọ̀. Àwọn nǹkan tí a ní láti bára wa sọ òun láti sọ wọ̀nyí. So bí ó bá ṣe ń lọ, Celestial Half Hour Television yóò máa gbé wá sí etí gbọ̀nyín. Bí wọ́n bá sì ti ifá tó bá ti ránṣẹ́ pè mí pàápàá, mò ń bọ̀, because ìyà ò gbọ́dọ̀ jẹ àwọn ọmọ wa mọ́, òṣì ò gbọ́dọ̀ ta wọ́n. Tá a bá kúrò ní contraction yìí, tá a bá dé ìdíje ilẹ̀ ibi tá a ń lọ, I am telling you, I am telling you, a ó ṣe ìjọba ara wa, a ó gbọ́ èdè ara wa, a ó gbóhùn sára wa lẹ́nu. Ẹbí ẹni tí bá tẹ̀ fẹ́ ṣẹlẹ̀ níbikíbi, a ti mọ ibi tó ti fẹ́ wá, a sì mọ bá ṣe fẹ́ takò ẹ̀, tá a máa put wọn to order. Torí wípé èdè wa yẹra wa, kì í ṣe èdè àwọn àtọ̀húnrìn wá tó wà àárín wa tó fẹ́ da gbogbo wa rú. Ẹ má jà fàyè sílẹ̀ fún wọn. Biafra ti ń lọ nìyẹn o, ó ń lọ nìyẹn. So ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ bàbá mi, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan o. Ẹ má jẹ́ kí ìjà wà àárín wa o. Àwọn kan máa fẹ́ gbé ìjà dìde o. Ẹ jẹ́ ẹ sọ fún ẹ pé wàá sọ ìyá ìjà wa tí ó ti ṣe kí ni o, ó ti ya. Fìlà ìjà wa ó ti ṣe kí ni, ó ti ya. A ò fẹ́ bá ẹnikẹ́ni jà bí kò sí wípé ká fìmọ̀ ṣọ̀kan, ká lọ sí pípé. Mo gbàdúrà fún ilẹ̀ Yorùbá lórúkọ Jésù ti Násárẹ́tì, yóò ṣe é ṣe fún wa o. A ò ní kú sọ́nà bí èéfín, ìyanu Ọlọ́run yóò farahàn. Jésù Olúwa wa. A máa fi àkókò yìí, a máa fi dúpẹ́ lọ́wọ́ ìtìsí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá tó join ètò yìí, èyí tó comment níbẹ̀. Ẹ bó tilẹ̀ jẹ́ wípé àwọn Ìgbò ló pọ̀ jù níbẹ̀ ló comment yẹn. Ẹ̀yin Yorùbá, ẹ máa bá wa comment, ẹ máa bá wa wo ètò wa ní èyí ṣe lọ́kànjọ̀kan bí iléeṣẹ́ yìí ṣe mú wá fún yín. Ẹ̀yin ọmọ Ọlọ́run nínú iléeṣẹ́ náà, mo gbàdúrà fún yín o, ẹ ò ní ṣàṣetì, yóò dára fún yín, ọkàn yín á balẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín. Thank you very much. Hallelujah, hallelujah, hallelujah.
Everybody come.